Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí Gbénga Adébóyè sọ nínú àwọn fídíò ẹ̀ tó ti pẹ́. Kọ́lọ́run bá a fi ọ̀run kẹ́ ọ, kọ́lọ́run dúró ti àwọn ẹbí tó fi sílẹ̀. Ó ní ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́, kò kọ̀ kí tí ẹlòmíì bàjẹ́ bíi tiwọn. A lot of people ni wọ́n rí bẹ́ẹ̀ yẹn tó yẹ pé they are unhappy, and irú wọn, wọn fẹ́ kí ẹlòmíì happy, because sometimes, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n máa ní misery loves company. Ajẹgbodò wọn ń gbà mí kẹ́, ó dẹ̀ tún máa ń wẹnu kúnra. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ní òní ni. A lot of people ní àmọ́ nǹkan tó ń go through them, so that's why you treat everybody like something is wrong with them sometimes, because wàá kàn rí àwọn èmi tó yẹ pé ìkà ó ti jọba sí wọn lọ́kàn, wọn ò fẹ́ nǹkan tó dáa. Àwọn ló máa ń kọ́ àwọn èèyàn, àwọn tó dẹ̀ fẹ́ kọ́ náà ni o, tó fẹ́ gbọ́ nǹkan burúkú, wọ́n máa kọ́ wọn pé kó máa ṣe àìdáa, kó máa hùwà burúkú, because èmi believe personally pé tí wọ́n kọ́ kó ṣèkà, tó bá dẹ̀ ṣèkà yẹn, ìkà sì wà nú ẹ̀ tẹ́lẹ̀ ni. So mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn búburú, àwọn bíi èèyàn báyìí tó yẹ pé ìwà ìkà ó ti jọba sí wọn lọ́kàn, and sometimes you cannot tell them that what they doing is wrong, because sometimes they believe what they doing is right, because psychologically they are not there. So ó máa ṣòro fún èèyàn láti sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. But nǹkan tó kàn sad ni àwọn tí ó yẹ pé wọ́n máa máa ṣèkà, wọ́n wá ní èèyàn kan ló ń kọ́ àwọn. Kò sẹ́ni tó lè kọ́yàn láti ṣèkà o. Tó bá dẹ̀ kọ́ ẹ láti ṣèkà, ìkà ti wà nínú èèyàn nìyẹn. But ẹ jẹ́ ká rántí ẹ̀yìn ọ̀la, ká dẹ̀ rántí ọjọ́ iwájú wa. Ìgbà míì, ẹ̀yìn ọ̀la náà ó wà very very important, because what you sow, you shall reap it. Then especially àwọn tó bá ní ọmọ láyé yìí, ẹ jẹ́ ká ṣe dáadáa, because àwọn ọmọ ibi táwọn ọmọ wa máa lọ lọ́jọ́ iwájú. Then kó má wà too late fún wa. A lè wà nínú ìkà o, ká máa gbàdúrà kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. And sometimes we supposed to sit and maybe by ourselves and think about what we are doing, if you are sane ni o, because some people, they are not sane. Kì í ṣe gbogbo àwọn èèyàn tí èèyàn rí tó ń wọṣọ lójú títì lórí wọn pé. Some people, psychologically they are not there. Some people, they are yet to be diagnosed with a psychological problem. Ẹlòmíràn dẹ̀ ti diagnose wọn, but wọn ò lògùn wọn. Some people, they don't believe that anything is wrong with them. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ṣòro fún èèyàn láti reach wọn or láti advice wọn pé nǹkan tí wọ́n ń ṣe kò dáa. So but ẹni tó bá wà sane, a lè continue láti máa ṣèbàjẹ́ ọmọlàkejì wa o. Ká dẹ̀ rántí pé ọ̀la wa ń kọ́, báwo la ṣe fẹ́ kó rí, because karma doesn't forget anybody's address. A lè ṣèkà lónìí, everything wà rosy fún wa o, everything dùn fún wa o. Down the line, a máa kó èrè gbogbo nǹkan tá a ṣe. Everything has its rewards, whether it's good or bad. But ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ ká fẹnu bà tọmọlàkejì wa jẹ́. Ẹ má jẹ́ ká máa kó àwọn ọmọlàkejì wa síkà, because inú wo ò dùn, a fẹ́ kínú wọn tiwọn náà dùn. Ọ̀gbá míì, a máa rí pé wọ́n fẹ́ ní àǹfààní lọ́dọ̀ àwọn èèyàn kan, a máa máa fẹnu bà tàwọn yẹn jẹ́ kó má lè sún mọ́ wọn. Ìkà kò dá láyé yìí o. Mo kàn ní kí n sọ̀rọ̀ ní ìpẹ́, ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ lónìí. That's all I'm going to say. Ẹ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Ẹ ká jáwọ́, especially àwa tá a lọ́mọ. Ẹ ká jáwọ́, because àmọ́ ibi táwọn ọmọdé yìí máa lọ. Stop láti máa jẹ́ kí àwọn èèyàn ṣèkà lẹ́gbẹ̀ẹ́ wa, ká wá gbójú kúrò pé kò kàn wá. And a lot of times you tell them pé nǹkan tẹ́ ṣe yìí ó wrong, wọn ò ní listen, but tell them what they doing is wrong. Ìkà ò dáa, because nǹkan tó ṣe fún èèyàn lónìí, now you laughing, you laughing, inú ẹ dùn, wọ́n máa ṣe fún ẹ lọ́jọ́ iwájú o. Pàṣán tá a fi nà yálé ni o, ó wà lókè àjà báyìí, wọ́n hang ẹ̀, wọ́n hang ẹ̀, wọ́n hang ẹ̀ de ìyàwó. So jẹ́ ká ṣe dáadáa. Ọlọ́run ò ní jẹ́ ká bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Peace out. Ire o.